Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti mọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Ẹwẹ́ ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí. Iyè, ṣé iyè wá ní apá kejì àbí ó ní? Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò yìí, ẹ ń bí ẹ máa ti mọ̀ bí ó ní àbí ó ní. Èmi á ta yín lólobó tó bá ti ń ṣe apá kejì ẹ̀. Ibẹ̀ lèmi máa ti sọ fún yín nígbẹ̀yìn tẹ bá wo fídíò yìí nígbẹ̀yìn. Lèmi máa sọ bí ó ní apá kejì àbí ò ní. Ẹ̀yin tèmi, kí n tó máa bọ́rọ̀ lọ. Àwọn wo ló wá kópa nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Iyè? Ibẹ̀ láti rí àǹtí wa Dámilọ́lá Òní. Ibẹ̀ náà láti rí àǹtí wa Àbẹ̀bí àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá. Àwọn ibo lẹ máa ti wá rí Iyè wò? Orí Dámilọ́lá Òní TV, di Dámilọ́lá Òní TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lọ ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé Ọlọ́run ò ní jẹ́ kí, Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn kórìíra wa, àbí Ọlọ́run jẹ́ á rí nǹkan tí àwọn èèyàn máa fi kórìíra wa o. Kí wá ní eré àgbéléwò yìí dá lé lórí, ohun tó dá lé lórí nìyẹn. Ó dẹ̀ tún dá pé kí a máa mú àdéhùn ṣẹ, ká má máa jẹ́jẹ́ láì mú ṣẹ. Ohun tó ṣẹlẹ̀ nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Iyè, ó ní arábìnrin kan tó ti ń bẹ Ọlọ́run fún ọmọ láti bí ọdún tó ti pẹ́, òun àtọkọ rẹ̀. But Elédùà padà bá wọn ṣe, wọ́n ṣà lọ sọ́dọ̀ yèyé kan ṣá, ó ṣà bá wọn tọrọ ọmọ látọ̀dọ̀ yè ní ọwọ́ olódò. Yes, olódò. So olódò ṣá, òun náà ló máa ń sọ pé tóun bá bí ọmọ gan, tóun bá, like tóun ṣá rọmọ bí láàárọ̀, tó bá dalẹ́, tó bá kú, ó pay òun pé kóun ṣá rọmọ gbẹ́jọ́. So kí má fọ̀rọ̀ gùn, Àdùkẹ́ ṣà finú ṣoyún, ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. So Yèyé Oge dẹ̀ sọ fún un ní pé every year, every ọdọọdún, ọdọọdún, ó gbọ́dọ̀ máa gbé ọmọ yìí wá sí etí odò láti lọ máa kí olódò. But ó kọ̀, kò ṣe, 'cause ẹ̀rù bà á pé torí ìgbà tí ọmọ yẹn wà ní kókó tó gbé lọ sí etí odò tó lọ kí olódò, like ó disappear. So ẹ̀rù bà á pé tọ́mọ òun bá lọ appear padà ńkọ́. So ohun tó fà á tí ò fi gbé, kò mọ̀ pé tóun ò dẹ̀ ṣe ṣe yẹn, ó ń fa àkóbá fọ́mọ. Láti kékeré ọmọ lọ ti kórìíra ẹ̀. Kódà ilé, olùkọ́ gan, olùkọ́ ó kórìíra ọmọ náà, ó kórìíra Iyè. So ọmọ yẹn ṣá ló wá kíní sí ọ̀rọ̀ ara ẹ̀ ṣá, lọ padà lọ ṣá béèrè pé kó lọ béèrè bí ìbí ẹ̀ ṣe jẹ́. So òun ló fi wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So ẹ̀yin tèmi, kí n má fọ̀rọ̀ gùn. Nǹkan tèmi rí sí ni pé ẹ jẹ́ ká máa mú, ẹ má jẹ́ ká máa jẹ́jẹ́ lásán. Ẹ jẹ́ ká máa mú ẹ̀jẹ̀, ká máa mú ìlérí wa ṣẹ. Àbí báwo ṣe máa ń sọ, like ká máa keep promise wa. Ká má máa sọ pé ká máa máa promise lásán. So ká máa mú promise wa ṣẹ. So nǹkan tèmi rí sí eré àgbéléwò yìí nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, gẹ́gẹ́ bí mo ti máa ń gbà ládùrá fún everybody pé ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi data kò ní tán bí àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Abudí ní tolóko, abudí ní tọlọ́sà. Ọlọ́run máa ń bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, èmi ò rí jù báyìí lọ. Ẹ dẹ̀ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn. Èmi ò rí jù báyìí lọ. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Clock it. Bye bye.